Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Mi bọ̀, ẹ jẹ́ má bínú. Ìwọ náà wo fídíò yìí, wo evidence ni o. Ṣé wọn pé mo ní púpọ̀ ẹ̀, mò ń bọ̀ náà.
Welcome on board, guys. On a good day, a máa ń kọ́kọ́ ta lè send.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ fídíò yìí.
Mo fẹ́ connect tuntun. Mo ti mọ dáadáa tó sọ nípa ẹni tó gun la, but kò sí bí wọ́n ṣe ní gúnra wọn, kò sí bí wọ́n ṣe ní para wọn. Àfi tá bá rí òfin tó bá mú Esabod
Ẹni sùúrù.
kí wọ́n dé ẹ́sà. Learn in a hard way. She will learn. Kò lè kú toró lànà, ó máa ń ṣàánú gan. Kò lè kú, but àánú ẹni tí ó tún wá gun, ó tún ṣe mí jana máyọ̀wá gan lọ. Because Ọlọ́run má jẹ́ arẹ́jọ́, Ọlọ́run má jẹ́ àrí case.
Mo ń bọ̀, mo fẹ́ fast forward ẹ̀. Ó ní nǹkan tí mo fẹ́ ṣe ń bẹ̀ ní fídíò, ó ní ọ̀rọ̀ tí mo fẹ́ kó gbọ́. Ẹ máa gbọ́.
Mummy, ẹ káàsán mà. Máa mummy. Hello mummy. Máa ẹ káàsán mà. Ẹ káàsán mummy mo.
Àwọn fídíò ẹ pọ̀ gan.
Connect with my Bluetooth. Wọ́n ti gba godmother. Wàhálà àná wáyà dẹ̀ lọ dúró fún. Wàhálà àná máyọ̀wá dúró fún. Àná máyọ̀ ní màmí àbí kò dá mọ́ ẹ̀ ń gbèjẹ̀ dá mọ́ ló dà. Ah, òun ló da, òun ló fáìn jù. Bẹ́ẹ̀ ṣe ń gbèjẹ̀ gangan ẹ̀ ló dà. Àbí kí n tún join yín? Ah, màmí, tẹ bá lè join wa. Ah, ike yan jẹ ni. Ẹ ọmọ ẹ ṣẹ̀ wa o. But alájà lọ gbé ṣe yes. Ó ní àwọn tó máa ń fún lówó oúnjẹ every month tí mo mọ̀ ní Anamayowa. She's rich. She's rich.
Ó dẹ̀ sọ fún yín pé wo tí bá ká àwọn fídíò ẹ̀ kan, tí bá ń wo àwọn fídíò ẹ̀ kan ní ọ̀dọ̀ mi nínú ilé, máa kò máa rẹ́rìn ní ọ̀rọ̀ tó máa ń sọ lórí Facebook. Ọlọ́ọ̀ mo kàn wọ́n máa rẹ́rìn ní ọlọ́ọ̀ bá gbọ́. Mo máa wò báyìí, máa wò báyìí ní fún yín. Mi ìgbélé síta o. Ó ní ibì kan tí mo fẹ́ play ń bẹ̀, ó ní nǹkan kan tí mo fẹ́ play.
Ọmọ yẹlẹ́wọ̀n, mo like gèlè tó wé yẹn báyìí tó yọ̀dí ṣúkẹ́ sẹ́yìn.
Ah, ó ní nǹkan kan tí mo fẹ́ mú bẹ̀.
Lórí burúkú ẹlẹ́nu bí kò tí ì pọ̀ jù. Máa sọ̀rọ̀, ó yẹ kẹ́ ti mọ̀ pé ọmọ tí máa dà sẹ́gbẹ̀ẹ́ tí máa fún ọ́fíìsì line mi. Ṣé ẹ picture wa clear because yín sí. Máa report to page mi gan ma ni. I want to comment on your ìta ó bàjá ìwà ta tó bá máa ń ronú dáadáa ọ̀tọ̀ mu ẹ̀ ní kí ni máa ń ṣe, mo máa ń filẹ̀ sáyé ẹ̀. Ẹ sọ èèyàn kan fún mi tó ti wá fún mi.
Màá gé fídíò yẹn, màá gé jáde. Abiyamọ tó jẹ́ abiyamọ, ó ti yé yín sìn, kò ní wò ṣùṣùn báyìí, ó ti yé yín sìn, kó sọ yí pé kí èèyàn kó bí ọmọ mẹ́rin, kó dẹ̀ wo ṣùṣùn báyìí, kó dẹ̀ máa lépa àwọn ọmọ yẹn pé kán kú. Ah, abiyamọ gangan tó bí ọmọ sáyé. Ah, ó ti ó dáa pẹ̀lú ìkúnlẹ̀ tí àwọn ẹlòmíì tó yẹ pé tó ṣe ń bí ọmọ. Ó ní fídíò yẹn, mo fẹ́ gbé fídíò yẹn síta, màá cut ẹ̀ kí n tó sùn, màá cut fídíò yẹn. Ẹ̀rù Ọlọ́run á bà yín fún Lizzy.
Ó ti yé yín sí. Ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ní bu òun lórí ọ̀rọ̀ òun ní ìgbà tá a rí evidence Ìyábọ̀, ibi ẹni mo ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú ẹ̀. Mi ní lọ́wọ́ sí nílé tèmi ti wá. Ó ti yé yín sí. Àwa ní babaláwo nílé wa, ní father side wa. Ó ti yé yín sí. Mímọ́ ni, mímọ́ ni, òdodo ló máa ń lọ síbẹ̀. Ó ti yé yín sìn, torí wọ́n máa rí nǹkan tó gbé, wọ́n máa rí pé ó parọ́, ó máa dàlé ẹ lórí ni, ó lè dìde kúrò níbẹ̀ kó tó dàlé ẹ lórí. So èmi feel pé bí gbogbo wọn ṣe yẹ kó rí nìyẹn. Nígbà tá ṣẹ́yìn ò rí comment Ìyábọ̀ sí yìí, ibo ló ti ṣépè? Ó sì kó ẹyọ kan tá a mú, the only video tá a ní. Ó ti yẹ yín sìn. Fídíò kí lorúkọ ẹ̀, Mohbad àti ẹ̀ nídìí yẹn ò make sense. Ó ti yẹ yín sìn. Fídíò kí lorúkọ ẹ̀ yẹn, akàngbé sórí péjì wa ni. Fídíò bọ̀bọ̀ tó máa ń ṣe fíìmù yẹn, kí lorúkọ bọ̀bọ̀ ṣe máa ń ṣe fíìmù yẹn, à nídìí yẹn ò make sense. Ó ti yẹ yín ṣe omi fídíò Mohbad ò make sense, àti ibi tán ti wẹ́ wa pósí yẹn kò make sense, àti fídíò èyí tó ṣe ní Canada yẹn, ìyẹn nìkan ló make sense. Ìyẹn ti beat art yẹn, kò dẹ̀ sí èpè ẹyọ kan níbẹ̀. Mi mọ bí Ìyábọ̀ ṣe ṣe, kò sí èpè tó ṣẹ́ fún Lizzy níbẹ̀. Bó ṣe dárúkọ Lizzy tó, kò ṣépè fún Lizzy. Ìgbà tó tún lọ sí club náà, kò ṣépè fún Lizzy. Ó kàn sọ wípé, "Lizzy, mention my name." A sì ní fídíò yẹn dọ́là. Ó kàn sọ pé, "Lizzy, mention my name." Òun la ṣe gbé sí irun "Mention my name, mention my name." Tẹ bá rántí nígbà yẹn, tẹ bá rántí, tábẹ̀ sí sọ fún Ìyábọ̀ orúkọ oríṣiríṣi tá à ń pè. Tẹ bá rántí nígbà yẹn sìn nígbà yẹn, that's the only thing nǹkan tá a lè sọ pé a ní. Ṣé ti yé yín? Bàbá lábúlé dẹ̀ nídìí ibi tí wọ́n ti ṣépè fún ọmọ ẹ̀. Ẹnikẹ́ni tó ṣépè fún ọmọ ẹ̀, tó sọ pé ó ṣépè fún ọmọ ẹ̀, ó ti yé yín sí, òun ni bàbá lábúlé máa fi ṣe. Bàbá yìí ò gbọ́ èdè wa o. Ó ti yé yín sí. Ìwọ dẹ̀kẹ̀rẹ̀, wọ́n máa ń bẹ̀ translate ọ̀rọ̀ tó bá sọ, wọ́n máa translate ẹ̀ sí bàbá ni, wọ́n máa translate ẹ̀ fún bàbá yẹn ni. Why tó ṣe fẹ́ wá gbé aláìṣẹ̀ lọ fún bàbá yẹn? Why tó ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀? Ó máa jẹyà látàyé dọ̀hún ni. Ìyábọ̀ máa wí ní ẹni Ọlọ́run ọba ń gbọ́. Owó tó sọ ipò ní san fún Ìyábọ̀ yẹn, wàá padà san fún. Ọlọ́run ni mo fi ṣẹlẹ̀ rẹ̀. Wàá padà lose gbogbo ohun òní ẹ nítorí ọ̀rọ̀ Ìyábọ̀. Wàá padà lose ẹ. Ìyábọ̀ máa padà gba gbogbo nǹkan ìní ẹ lọ́wọ́ ẹ. I'm telling you, if care is not taken. Èèyàn máa ń ṣe oògùn débì kan ní ayé tó jẹ́ pé tó bá ń ṣe lórí irọ́, ó máa dà lé ẹ lórí, tó jẹ́ pé gbogbo nǹkan tó rò bóyá ó máa wá sí ìmúṣẹ nínú ìgbésí ayé ẹ, kò ní wá sí ìmúṣẹ. Ó wí pé wọn kí ẹ congratulation yìí ẹ yìí, wọn kí ẹ congratulation. No, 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 no. Ó ní fídíò kan tí mo fẹ́ gbé jáde. Mo ti rántí fídíò yẹn, mo ti rántí fídíò yẹn. Ok, òun lélẹ̀. Ẹ máa gbọ́ o, máa play ẹ̀ síta o, máa gbé sí orí péjì mi. Ẹ ti yẹ yín sìn, máa gbé sórí mo jẹ́ kó.
Kò easy lọ, Ọlọ́run á jẹ́ kó easy fún wa. Tomorrow is my husband's birthday, but no celebration. Ta ló yẹn? Ta ló fẹ́ dálẹ̀? No any celebration tomorrow. We just post his picture, pray for him, and I'm receiving a lot of gifts already for him. Ayo, Ayo, mo busy bí Ayo. Yes, in advance. So because we can't even do photo shoot.
Wọn ò ṣe photoshoot o.
That is how tight our Schedules her. Right now I'm feeling orúnkún mi torí mi ì sùn mọ́jú. I'm busy gan.
Bèbí ó máa pa ṣége rọ. Ó ti yín. Believe her at your own peril. Òye ìyá yín. Ṣùgbọ́n màá tú àṣírí. Èmi sọ fún yín pé òdodo nìkan ni màá wá ṣe lórí social media. Mi nípa ọmọ Lizzy. Lizzy ti tán. Lizzy no be person. 5 years is not 5 days. Remember? Do you understand? Kò sí kankan nínú yín tó bá ṣe fún 5 years. Kò sí anybody yín. Èmi bá ṣe pẹ̀lú 5 years and some months. Kò sí kankan nínú yín tó mọ̀. Ó ti yé yín. Máa tó bá tún yá, màá tún gbé another evidence owó mi jáde. Á shock yín bákanbákan. Ó ti yé yín. Màmá bá yìí jù síta díẹ̀díẹ̀. Mi ní kó síta tán. Ó ti yé yín. Tó bá tó parọ́, màá tún fi video evidence, màá tún fi sí. Màá tún fi voice note, màá tún jù sí. Tó bá parọ́, tó bá sọ pé kò rí bẹ́ẹ̀. Ṣé kò yé yín sí? Tó bá parọ́, tó bá ní kò rí bẹ́ẹ̀, màá tún ju video evidence, màá jù síbẹ̀. Màá tún fi voice note evidence, màá fi lé. Ṣé kò yé yín? Mo ti bá tó gbogbo ẹ̀ sílẹ̀. Ó dìgbà tí month yẹn bá dé. Afẹ́ ńlá. Òdodo nìkan ni màá bá ṣe. Kò sí nǹkan tí mo fẹ́ parọ́ fún. Tó ti yé yín sí? Ṣé kò yé yín? Ó ti yé yín. Kò sí nǹkan tí màá fẹ́ parọ́ fún. Kò tí ìyá tí máa lọ sọ́dọ̀ àwọn ọmọ tó ń tẹ̀lé. Ó ti yé yín. Ọlọ́pàá ló máa bá mi gba gbogbo owó tí mo fún wọn. Tí bá ready pẹ̀lú wọn, mo ní gbogbo receipt mi lọ́wọ́ pátápátá. Ọlọ́pàá ló máa gbé gbogbo mi kí ẹ̀yẹ tí máa ná. Ọlọ́pàá kó gbogbo wọn àti owó tí mo ná. Kò tí yẹ ẹ tí ṣe. Ẹ máa life, ẹ máa ṣe life yín lọ. Ó ti yé yín sìn. Ó ti yé yín. But mo ti tender gbogbo ẹ̀ lẹ̀. Kò tí ìyàtọ̀ máa ṣiṣẹ́ yín. Ó ti yé yín. But mo ti tender gbogbo ẹ̀ lẹ̀ fún wọn. Ọlọ́pàá ló máa kó gbogbo yín. By the time tí bá ready pẹ̀lú gbogbo yín. Kò tí ìyá ń sìn. Ọ̀gá yín ni mo ṣì wà pẹ̀lú ẹ. Ẹ̀yin ò tí ì ṣe ẹ̀mí, ẹ máa ṣeré lọ. Ó ti yé yín. Màá make sure pé mo gba gbogbo owó pátápátá tí ó kọ kankan. Màá lọ kó fáwọn afọ́jú. Màá gba gbogbo owó yẹn pátápátá. Èyí tí ò bá san owó yẹn, ó máa kú sí prison bẹ́ẹ̀. Prison ló máa kú sí nínú yín. Èyí tí ò bá san owó yẹn padà, ó máa kú sí prison. Gbogbo nǹkan tẹ́ ń ṣe látọdún yìí, mo kó gbogbo ẹ̀ ní o. Mo jẹ́ ẹ̀dá kan tó máa ní evidence. Ẹ̀dá kan mi ìfẹ́ mọ iye tó máa cost mi láti ní evidence mi. Ó ti yé yín. Máa kó, kò sí nǹkan tí ó náà ìgbẹ́ tí Lizzy yà sórí social media, àfi tí mi bá mo fẹ́ mú jáde tí mo máa wò yín báyìí. Kò sí. Ẹ sọ fídíò ẹni tí mo ní, kò sí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn. Ó ti yé yín. Date and time. Ó ti yé yín sìn. Video yìí was done on the 6th of January. On the 6th of January ló ṣe fídíò yìí. Ó ti yé yín sìn. On the 6th of January òun ló ṣe fídíò yìí. Fídíò tí ẹ rí tí mo gbé síta lórí social media yìí, it was in January 2024, tí woman tó wà ní Amẹ́ríkà yìí, January 2024 òun ló ṣe fídíò fún woman yìí. January 2024 òun ló ṣe fídíò fún woman yìí. That was last year. January ló ṣe fún, kò ń ṣe 2023. Last year January ló ṣe fídíò yẹn. It was a year ago. Ó ti yé yín sí. Òun ló ṣe fídíò yẹn fún. Mo ní full video of that woman, full video like going to 4 hours, nearly 4 hours. Òun ló ṣe fún woman yẹn. Gbogbo week dẹ̀ ló fi ṣe show fún woman yẹn. Ó ti, I have all the videos tó gbé gbogbo picture àwọn ọmọ ẹ̀ síta pátápátá. I have all the videos. Ẹ kò yẹ yín sí. So Lizzy, tí mi ìbá rí ẹ kó wọnú ẹ̀wọ̀n, mi ní dẹ̀yìn lẹ́yìn. Ó máa wọnú ẹ̀wọ̀n yẹn. Ẹ̀wọ̀n yẹn nìkan níbi tí orí ẹ̀ máa ti pé. Ẹ̀wọ̀n ní nìkan ló lè reset brain ẹ̀. Apart ẹ̀wọ̀n. Kórí burúkú lọ lórí burúkú olóṣì ẹ̀dá láyé bàjẹ́. Àtiwọ́ náà tó like ẹ̀, jẹ́ ń fẹ́ jẹ́ ń ṣáì sí blocking. Ìwọ tó like fídíò yìí.
Ǹjẹ́ ṣáwọ̀ náà sí blocking báyìí? Ọ̀pára ọ̀párájì, ó ti wà ní blocking nínú, o lè rí péjì mi mọ́. Gbogbo àkáǹtì tó bá dẹ̀ ṣe, o lè rí mọ́ next time. Ṣe ṣàìsí blocking, ó ti yé ìyá ẹ̀. Mi tètè rí ìyá ẹ̀ ni. Ta ni mo tètè rí ìyá ẹ̀ ni màá ti ṣe àyè ẹ̀ sí blocking tipẹ́tipẹ́. Mi tètè rí ìyá ẹ̀ ni. Kò yẹ. She off her comment something something. Wọ́n máa ń bu ni, wọ́n máa ń bu lórí Instagram yẹn ni, wọ́n máa ń fún lépè gidi. Àní wọ́n hate ẹ̀ gan sẹ̀. Ó jẹ́ni tí wọn ò like rárá rárá. Ó wá bá mi lórí WhatsApp lánàá, ó ṣe báyìí, ó ṣe báyìí. Ẹ máa gbọ́, ó wá bá mi lórí WhatsApp ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀ sí lánàá. Ó wá bá mi lórí WhatsApp pẹ̀lú àkáǹtì mi. Lizzy máa ń fi pé yàn daft. Ẹ mọ̀ pé òun ò kàwé, ó fi pé àwa méjèèjì bákan náà ni wá. Ó wá bá mi lórí WhatsApp lánàá. Ó ní, máa gbọ́, ó máa gbọ́ nǹkan tó sọ. Ó ní, Anamayowa wá bá mi lórí WhatsApp lánàá. Ó wá bá mi lórí WhatsApp lánàá. Ó ní, "Anamayowa, good afternoon." Ó ní, "Do you have anything?" Ó ní, "Do you have anything? If you have anything about Lizzy, can you send it?" Ó ní kékeré send it sóhun. Ó ti yẹ yín sìn. Mo ní, "Do you think I'm a fool like you, Lizzy Anjorin?" Mo ní mo sáré lọ gbé nọ́mbà yẹn, nọ́mbà tó fi pè yẹn, ṣó ti yé yín? Mo sáré lọ search fún orúkọ yẹn àti NIN ẹ̀. Mo sáré lọ wá NIN NIN, mo sáré wá, mo sáré ju orúkọ tó fi register SIM yẹn, mo sáré jù sí i. Ó ní òun ò ṣe Lizzy o. Ó ní, "I just want be careful with òun pẹ̀lú picture òun lòun ṣe yọ picture òun o. Òun lè jẹ́ kí mo ń bọ̀. Mo screenshot gbogbo ẹ̀ lánàá, mo screenshot gbogbo nǹkan ní tó àjọsọ ní tó sọ, mo screenshot ẹ̀. Òun fẹ́ kí òun lè bá mi send ẹ̀ sọ́dọ̀ Ìyábọ̀ ni. Òun fẹ́ kí n fóun ní gbogbo kìíní yẹn, kóun lọ bá mi send ẹ̀ sọ́dọ̀ Ìyábọ̀. Mo ní so that Ìyábọ̀ máa lè send ẹ̀ sí lọ́ọ̀yà ẹ̀. Mo ní so ṣó mọ̀ pé lọ́ọ̀yà Ìyábọ̀ máa sọ pé èmi gangan fún mi mo mọ lọ́ọ̀yà Ìyábọ̀ Òjó. Mo ní so ìwọ wà ní ó máa lọ bá mi send ẹ̀ sí. Ìtẹ̀wá yìí mo ṣe fún wèrè lè pè, mo fún wèrè lè pè ní. Ó ti yé yín bó e ṣe kinní tó ṣe tó lánàá lórí social media. Ṣé ti yé yín sìn? Ó rí i pé mi ò bọ́ síta kí wá jubilate. Ó yé yín? Ó rí i pé mi ò bọ́ síta, mi ò sọ̀rọ̀. Ṣé ti yé yín sìn? Ó wá lo another number. Ó lóríṣiríṣi number gan. Ó wá lo another number, ṣé ti yé yín, láti lè wá fi wá bá mi. Ṣé ẹ̀ rí wèé? Ó wá lo another number láti lè wá bá mi. Kò mọ̀ pé gbogbo nǹkan báyìí, gbogbo nǹkan tó ń kọ sórí péjì mi, tó ń kọ sórí WhatsApp yìí, gbogbo ẹ̀ pátápátá ni mo screenshot. Kò mọ̀, gbogbo ẹ̀ pátápátá ni mo screenshot. Ẹ̀rù ń bà ara ò balẹ̀. Èsì tí mo fún yìí ló ṣe lọ bá, kí lorúkọ ẹ̀, ló ṣe lọ bá blogger yẹn. Ó lọ sanwó fún blogger yẹn ni o pé kán interview òun, so that ọlọ́pàá, ó ti mọ̀ pé ọlọ́pàá máa gbóhùn ṣáni. Ó ti mọ̀. Wàá mọ̀ yìí pé kíní tó ṣe ní 2 days ago, tó ṣépè fọmọ ọlọ́mọ, tó sọ pé ó yẹ kán fi ọmọ yẹn, ah, ọ̀rọ̀ òdì tó sọ sínú ìgbésí ayé ọmọ yẹn, ó máa dà lé ẹ lórí ni. Ìwọ gangan ló máa dà lé lórí. Ọ̀rọ̀ òdì tó sọ sínú ìgbésí ayé ọmọ, wọn ò gbọ́dọ̀ jẹ́ kó slide, kò gbọ́dọ̀ slide. Wọn ò gbọ́dọ̀ jẹ́ kó slide, wọn ò gbọ́dọ̀ jẹ́ kó slide, because number one, show kí lorúkọ ẹ̀ tó ń ṣe, Mohbad tó ń ṣe, ó ti yẹ ń sìn. Number one, Ìyábọ̀ ò sí ní London, Ìyábọ̀ ò sí. Ẹ máa gbọ́ ọ, Ìyábọ̀ Òjó kò sí ní Nàìjíríà nígbà tí Mohbad pààyàn, nígbà tí ikú mú Mohbad lọ. Ṣé ti yé yín sìn?
Ìyábọ̀ Òjó ò sí nílé. Ṣé kò yé yín? Ṣé kò yé yín sí? Ìyábọ̀ Òjó ò sí nínú ilé, kò sí nínú Nàìjíríà, ó wà ní Canada. Ẹ̀yin èèyàn tẹ́ bá ń bá wa ká lọ, kò sí ní Nàìjíríà. Òun náà gbọ́ pé ọmọ yẹn kú ni. Ṣé kò yẹ ẹ́ sí? Tó ń ṣe bíi pé Ìyábọ̀ ló pa yẹn, ó mọ̀ pé Ìyábọ̀ ló mú ìbọn báyìí, ó dẹ̀ gbé fún òun, ló gbébọn fún Mohbad. Tó rò bóyá o lè ṣe analysis lórí ọ̀rọ̀ Mohbad, o lè. Ó ti ṣe analysis ẹ̀ tẹ́lẹ̀, orí nǹkan sí nǹkan kan tó wà ń bẹ̀. Àwọn ìyá Mohbad àti bàbá Mohbad, wọn ò dá ẹ lóhùn. Ó ti yẹ ẹ́ sìn, ó ti yẹ, because ọ̀rọ̀ wọn ṣe complication, ọ̀rọ̀ wọn gan yẹ ilé ayé, ọ̀rọ̀ àwọn family Mohbad. Ṣùgbọ́n orí Mohbad ò gbà ni. Ṣé kò yẹ yín sìn? Báwo ni bàbá Mohbad nínú kíní tá a kà lórí ọ̀rọ̀ ní ọ̀dọ̀ amebogist, kíní tí bàbá Mohbad sọ, bàbá Mohbad ń kọ́ síbẹ̀ pé tí ókè ọmọ yẹn ti gbà láti lọ ṣe DNA. Ṣé kò yẹ yín sìn? Ẹ wá kọ́ pé ṣé tó bá lọ ṣe DNA, tọmọ yẹn bá jẹ́ ti tiẹ̀, tó bá jẹ́ ti Mohbad, ẹ máa gbọ́ o, because gbogbo yín sọ pé ó gbọ́dọ̀ lọ ṣe DNA. Ó wá lóhun ti ready láti lọ ṣe DNA. Ẹ wá sọ pé tí ọmọ yẹn bá jẹ́ ti Mohbad, pé Wùnmí gbọ́dọ̀ fọwọ́ síwèé pé kò ní gbé òun lọ fún deformation of character. Ṣé kò yẹ kí bàbá Mohbad fún ara ẹ̀ kó bọ́ síta, kó sọ fún gbogbo àwọn speaker ẹ̀? Ó yẹ kí bàbá Mohbad ṣe disclaimer, disclaimer, disclaimer: gbogbo ẹ̀yin speaker, ẹ má bú Wùnmí mọ́, ẹ má ṣépè fún pẹ̀lú òun àtàwọn ọmọ ẹ̀, ẹ fòun àtọmọ ẹ̀ sílẹ̀, kò sí ọwọ́ mi ń bẹ̀ bẹ̀ ṣe ń ṣépè fún. Ó yẹ kó ti ṣe disclaimer yẹn látilẹ̀. Gbogbo aráyé máa ti mọ̀ yìí pé bàbá Mohbad kọ́ ló rán wọn pé kó máa ṣépè fún Wùnmí, torí pé bàbá Mohbad máa ń pè sí gbogbo show yẹn pátápátá. Wọ́n máa pe bàbá Mohbad, bàbá Mohbad máa pick call, á sọ̀rọ̀ lórí show yẹn. So tí Wùnmí bá wá ṣe DNA lọ́jọ́ tẹni tó wá rí pé ọmọ Mohbad ni, Wùnmí ní right láti sue bàbá Mohbad sí court, because bàbá Mohbad ń sọ nínú pépà yẹn tá a kà pé nínú fídíò kan báyìí tí mo wò, bàbá Mohbad sọ pé Wùnmí ò gbé ọmọ wá kí àwọn, Wùnmí ò ní lè gbé ọmọ wá bàbá Mohbad. Kí nìdí? Ìgbà tí mo gbọ́ fídíò yẹn, mi ò ń ṣe speaker Wùnmí o, ó ti yé yín. Ẹsẹ̀kẹsẹ̀ ni mo sọ síbẹ̀, mo ní tó bá jẹ́ mi náà ni, kò tiẹ̀ ní jẹ́ mi lórúkọ Jésù, ọkọ mi ò ní kú. Ṣé kò yé yín sí? Tó bá jẹ́ ìwọ, tó bá jẹ́ bí Wùnmí ṣe wà yẹn, ẹ̀rù máa máa bà á láti gbé ọmọ ẹ̀ wá, ẹ̀rù máa máa bà á torí adúrú èpè, adúrú èpè tí gbogbo àwọn speaker bàbá Mohbad tán ti fún ọmọ Wùnmí, ọmọ tí ẹ sọ yí pé grandson yín, tí wọ́n ti gbé ọmọ yẹn ṣẹ́, ó máa rò bóyá tóòtọ́ tóòtọ́. Ẹ má dẹ̀ gbàgbé pé speaker kan sọ yí pé àwọn máa gé irun ọmọ yẹn, àwọn máa lọ ṣe DNA yẹn tipátipá. Wùnmí ní gbogbo kinní yẹn lọ́wọ́, ó lè máa fún Wùnmí ní mental health pé tóun bá gbé ọmọ yẹn sọ́dọ̀ yín, tóun bá.